Ah, ọmọ Yorùbá, a kú oríire. Tí n bá sọ pé a kú oríire, ẹ mọ̀ pé a kú oríire ni. Gbogbo ẹ̀yin bàbá àtìyá mi, ẹ mọ̀ pé èmi ọmọ yín Masbi TV mi ní pé dúdú fún yín ní pupa. Ọmọ Yorùbá, àwọn bàbá tó máa ń fún wa ní information, wọ́n tún ti pè, tí wọ́n jẹ́ lára àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé tí n bá dárúkọ wọn gan, ọ̀pọ̀lọpọ̀ yìí nígbàgbọ́ lè máa ṣèkọ́ tó dáa tó yìí fún ilẹ̀ Yorùbá lásìkò táwa yìí, pẹ̀lú ojú tí wọ́n fi ń wò wọ́n. Ọmọ Yorùbá, wọ́n ti tú àwọn àṣírí kan fún mi tó lágbára. Kódà mo audio evidence wà. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wọn sọ tó jò tọrọ lórí tí ẹnu onípọ̀n ni wọ́n ti ń gbọ́ pọ̀n. Mo máa play ẹ̀ fún yín tí gbogbo àjọ máa fetí ara wa gbọ́. Bàbá Tinubu, ẹ ṣeun tó tó yìí. Àwa ọmọ Yorùbá dẹ̀ ń sunkún, àdẹ̀ ń pariwo pé ẹjọ́ tó yọ lọ́hùn, ẹ fún bàbá wa olóyè Sunday Igboho ní amnesty, ẹ tú wọn sílẹ̀, ẹ yọ wanted kúrò lórí wọn, ẹ make ẹ officially. Àwa ń bẹ̀bẹ̀, nǹkan báyìí dẹ̀ ń lọ lábẹ́lẹ̀. Kábíyèsí Elédùmarè. Bàbá Tinubu, afẹ́jẹ́kẹ́ mọ̀ wípé àwa tá à ń pè fún Yorùbá Nation, a ò ń ṣọ̀tá yín o, a ò bá yín jà, kódà a ní yín sínú fún nǹkan tí ò dáa. Ideology wa ò kò kí ń ṣe the same thing ni, but eléyìí tẹ́ wá ń ṣe yìí, ó burú jáì. Ẹ má bínú sáà o pé bí ọmọ kékeré tó ń sọ̀rọ̀ níwájú yín. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ibi tá a ti lè bá yín sọ́nà lélẹ́yìí tó máa dọ̀dọ̀ yín, tó máa dọ̀dọ̀ gbogbo àwọn tí wọ́n súnmọ́ yín. Kí ló dé? Kí ló tẹ́ pé ẹ̀yin tẹ́ bá jẹ́ bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ máa ń mọ̀ wá, ẹ̀yin lẹ tún máa ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ mọ̀ wá? Ọmọ Yorùbá, àwọn kan pè mí, wọ́n feed mi ní information kan with evidence. Mi ò fẹ́ sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, but nígbà tí mo ti rí news platform kan tó sọ ohun tó jọmọ́ bẹ́ẹ̀, mo á ní láéláé mo gbọ́dọ̀ gbé wá kí gbogbo àjọ fi tí ara wa gbọ́, kẹ́ lè mọ̀ wípé àwọn Fúlàní yìí, olórí burúkú ayé àtọ̀run ni wọ́n. Bàbá Tinubu, á sọ fún yín, ẹ mọ̀ pé nǹkan táwọn òrè tó ń dàlú, ohun tí wọ́n ń ṣe, ó lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà Fúlàní tí wọ́n jẹ́ kàbá, ó lọ́wọ́ wọn nínú. Àwọn ló gbéṣẹ́ fọ́pọ̀lọpọ̀ àwọn tó ń dà wá láàmú. So tẹ́yìn bá tún wá lọ ń fẹjọ́ sùn wọ́n, ẹ̀ ń fẹjọ́ kà sùkà ni. Ẹ̀yin náà èwo tó ṣe fún yín nísìnyí? Ṣe fẹ́ sọ fún mi wípé ẹni tó ṣe nǹkan yìí ló ṣe? Ẹ fẹ́ sọ fún mi pé kò sáwọn kan lábẹ́ omi tó ń lùlù fún pé ó yá, máa jó, máa jó níṣó? Ẹ wo iye ẹ̀mí tó ti sọnù nílẹ̀ Yorùbá. Ẹ wo iye ọmọ Yorùbá táwọn Fúlàní lórí burúkú yìí ti pa nífọ̀ọ́ náà fọṣù. Olóyè Sunday Igboho ò ṣe kankan. Wọ́n ṣe nǹkan oore dẹ̀ lọ́ ṣe, wọ́n ò ṣe nǹkan aburú kankan fọ́mọ Yorùbá. Ọ̀ deserve gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ọmọ Yorùbá, ẹ lè máa wò pé níbo ni màá fi ń darí ọ̀rọ̀ sí. Mo fẹ́ kẹ́ ṣe sùúrù o, kẹ́dẹ̀ ẹ bá wa bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section láti wákàtí yìí lọ wípé we will defend ourselves. We are not going to attack anybody, but we will defend ourselves. A máa bẹ̀rẹ̀ sí ní dáàbò bora wa, a bẹ̀rẹ̀ sí ní empower àwọn local security wa. Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá lè empower wọn, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ local government chairman àtẹ́jọ́ ọmọ Yorùbá tẹ́ wà ní grassroots, ẹ̀yin tẹ́ jẹ́ CDA àdúgbò, ẹ̀yin landlord association, ẹ pera yín jọ, ẹ rú àwọn ọlọ́dẹ yín lágbára, ẹ fún wọn lóògùn, ẹ fún wọn kọ ogun. Bẹ́ẹ̀ ni ó ti débẹ̀ báyìí. Mi ní kẹ́ fún àwọn tí wọ́n sì kankan o, àwọn tó jẹ́ security látòrí akíkanjú ọmọ Yorùbá, Ìfẹ́lódún Security Group, dórí Sọ̀lúdẹ̀rọ̀, So Safe Corps, Vigilante, Ẹsẹ̀ntẹ́ríà, bóyá ó ya bọ̀rọ̀ kí wọ́n àbí nǹkan kan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Hunter Association of Nigeria, ẹ jẹ́ ká ró wọn lágbára. Inú mi dùn pé bàbá Tinubu, ẹ̀yin náà ti wá fojú yín rí kọ́ tá à ń sọ báyìí.
Ẹ̀yin náà, wo ohun tó ń ṣe fún yín. Ṣé wọ́n nífẹ̀ẹ́ yín? Ohun tó ṣe fún yín tí mo fẹ́ sọ fún gbogbo àgbáyé yìí, ohun tó ṣe fún yín tí mo fẹ́ sọ yìí, èèyàn mélòó ló lè believe ẹ̀? Àwa dẹ̀ ń pariwo. Ṣé a sọ fún yín? A sọ fún yín pé àwọn bàbá wọn ló ń tì wọ́n lẹ́yìn. Ẹni rọ́lá ń pa. Is this not an evidence? Ṣé evidence kọ́ lélẹ́yìí? Olóyè Sunday Igboho kì í ṣe àdàlúrù, ọ̀n ṣe jàgídíjàgan, ọ̀n ṣe terrorist. Ẹ̀yin tẹ́ bá believe pé lóòótọ́ lóòótọ́ bàbá wa olóyè Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ̀yin tẹ́ bá nígbàgbọ́ nínú nǹkan tí wọ́n ń ṣe, ẹ já bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé bàbá Tinubu, free Chief Sunday Igboho. Nigerian government, unfreeze Chief Sunday Igboho's account. He is not a bandit, he is not a terrorist, he is a peaceful person, because we the Yorubas, we are peaceful people. Ọmọlúàbí ni wá. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni mo fi sọ, ọmọlúàbí làwa ọmọ Yorùbá. A ò kì í ṣe àdàlú, a kì í ṣe jàǹdùkú. Àwọn tẹ́ ń kó mọ́ra, tẹ́ ń fún ní big big position ní gọ́ọ̀mẹ̀ntì yín, wọn ò nífẹ̀ẹ́ yín. Ṣé òpó nífẹ̀ẹ́ yín ni? All what they are doing is to work against you. Bọ̀ nítorí pé wọ́n ń jẹ lábẹ́ yín, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọn ò ní sọ òtítọ́ ọ̀rọ̀ bọ̀. Wọ́n ń ṣe òótọ́, wọ́n ń ṣe òótọ́ sílùú wọn. Òun ló ṣe ń dùn mí fún ẹ̀yin àgbààgbà wa kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá tí ẹ tẹ dúró lọ́kàn báyìí, tẹ̀ ń wo ọmọ Adéyẹmọ, tí ẹ ò dá sí nǹkan tí wọ́n ń ṣe, tí ẹ ò dá sí. Ṣèbí ìjà Yorùbá lolóyè Sunday Igboho ń jà kó tó di pé ìjọba, kó tó di pé lórí burúkú Muhammadu Buhari ó gbé wanted lé wọn. Àmàrà gbàgbà kankan nílẹ̀ Yorùbá kó sọ̀rọ̀ nípa wanted tí wọ́n gbé sí Sunday Igboho lórí, tí ó bá kí ń ṣàwọn bàbá wa kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí wọ́n dúró tán, irú àwọn bàbá wa bíi Ọba Olúgbọ́n, Ọba Francis Alao, Ọba Olúgbọ́n, Ọba Ajérò, Ọwọ́ Ajérò, Déjì of Àkúrẹ́, Ọba Bàrígà, Ọba Orílẹ̀ Kémta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí ìta bá ní ká máa dárúkọ àwọn ọba lọ, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ọba Àgbòho, ọba Oníbodè, wọ́n dúró tán pẹ̀lú ọmọ wọn olóyè Sunday Igboho. Àìmọye àwọn ọba ní South West tí wọ́n tiẹ̀ fẹ́ gbọ́rúkọ Ìgbòho, tó jẹ́ pé àwọn fún ara wọn gan, they are working against Ìgbòho. Wọn dẹ̀ mọ̀ pé ilẹ̀ olóyè Sunday Igboho kọ́ lẹ̀ ń work against, ilẹ̀ Yorùbá gangan lẹ̀ ń bojú ẹ̀jẹ̀. Torí ẹni tó bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ẹ̀ kò ní kẹ́yìn sí ẹni tó bá ń jìjà fún ilẹ̀ Yorùbá, ẹni tó bá ń jìjà gbára fún ilẹ̀ Yorùbá. Ebi ò pa olóyè Sunday Igboho, ebi ò pa wọ́n. Ṣówó ló ń wá ni. Mo ka newspaper kan lánàá ní àwọn wọ́n ti ṣe estimation yẹn láti bí abi 7 years ago, tó jẹ́ ká mọ̀ wípé olóyè Sunday Igboho net worth tiwọn, nígbà tí mo gbọ́ iye tó pè ní, tí ẹni yẹn pè ní millions of dollars, mo fọ́. Mo ní àbájọ tí bàbá yìí ṣe dúró dúró pé àwọn onídòwò olóṣèlú. What are you telling me? Ebi ò pa olóyè Ìgbòho. Bàbá Tinubu, ohun tó ṣẹlẹ̀ yìí, Ìgbòho ló yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ fún un. Bàbá wa olóyè Sunday Ìgbòho ló yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ fún, kò ń ṣe Bello Turji tó ń pa wá. Ọmọ Yorùbá, bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ Bello Turji tó ti pa more than 30,000 Nigerians allegedly. Kò sí èmi mo sọ o, mo máa play ẹ̀ fún yín from the horse mouth, from the source. Ẹ lè mọ̀ wípé Masbi TV ò sí nínú àwọn media tó fẹ́ trend. No, gbogbo yín lẹ mọ̀ pé kí Yorùbá Nation tó dé ni Masbi ti ń pariwo fómìnira ilẹ̀ Yorùbá. Fún nígbà yẹn gan àti ẹ̀ mọ̀ pé Nàìjíríà lè pè tá à ń pariwo good governance, good governance. Èmi personally, mo campaign for Ọmọyẹlé Sowore nígbà tó kọ́kọ́ bẹ́ tó kọ́kọ́ lọ fálá kọ̀kọ́ àti ẹ̀ tí lálàpá Yorùbá Nation. Bá wo ṣe bá ṣe tún bẹ̀rẹ̀ Yorùbá Nation padà ń sìn yìí ni níbi àbí 4 years, 4 to 5 years ago ni àwọn àgbààgbà kan ni wọ́n pè, wọ́n kóra wọn jọ Tèmi náà dẹ̀ wà opportunity láti jẹ́ ẹ̀kan nu wọn, torí mo ní, torí pé èmi náà lẹ́gbẹ́. Kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀ rárá ni mo ti láwọn tájọ́ ṣe movement tó yẹ pé tá a bá rí ìjọba ìlú kan tó ṣe nǹkan tí ò dáa, á pariwo síta. Gbogbo ẹ̀gbọ́n láìfò ìtísí, a máa kọ átíkù, a máa ṣe oríṣiríṣi, àkàkà fi à record fídíò ara wa, a máa send ẹ̀ káàkiri fáwọn èèyàn to know what is going on. Bàbá Tinubu, ẹ wá ń bẹ Bello. Ẹ wò, kí má fẹ́ nu mi sọ, wọ́n ní ẹ̀ ń bẹ Bello Turji, ẹ̀ ń fi heaven and earth bẹ̀. Ṣé lóòótọ́ ni àbírọ́? Ṣé lóòótọ́ ni lẹ́ fowó bẹ Bello Turji? Now, ẹ jẹ́ n play ẹ̀ fún wa kó má dàbí pé máa bí má defame president wa, má ṣe kíní kan kìnìún kan. This is not defamation because mo sọ, èmi kọ́ mo sọ, ẹni tó sọ, màá play ẹ̀ fún yín sìn. Ẹni tó dẹ̀ sọ kò ṣe ẹni tó lè parọ́, torí látìgbà tí mo ti ń gbọ́ formation láti ṣọ́ọ̀ṣì yẹn, mi ò ever rí rọ́ńbẹ̀rì. Ẹ wá gbọ́, à ń bẹ̀yìn fún olóyè Sunday Igboho láti jọ ẹ fún wọn freedom, ẹ ṣe gbá, ẹ ṣàwo, ẹ wò nǹkan tí a tún gbọ́ kó ṣẹlẹ̀. Ibi táwa ti ń bẹ̀bẹ̀, ibẹ̀ lẹ́yìn tún ti ń bẹ ẹnìkan yáà. Àwa ń bẹ bàbá Bọ́lá Ahmed Tinubu kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, àfọlọ́run bẹ̀ wọ́n, kó yọ̀ǹda olóyè Sunday Igboho, kó gbé wọ́n tẹ̀lé kó lò lórí wọn, kó unfreeze account wọn, kó dẹ̀ fún wọn nǹkan tó bá tọ́ sí wọn gẹ́gẹ́ bí 20 billion lẹ́yìn tí wọ́n ti jàre, tí ilé ẹjọ́ ní kó fún wọn ní 20 billion. Ó jẹ́ kẹ́ fún wọn ní kẹ́ ṣe dáadáa fún wọn. Now, ẹ wá gbọ́ o, torí tó bá jẹ́ Masbi TV, tó bá jẹ́ pòun mi ni mo fẹ́ play fún yín, ẹ̀ ní rọ́mù ń pa. Bóyá tẹ bá wá gbọ́ nísìnyí, tẹ rí confirmation pé kò kì í ṣe Masbi TV ló ń sọ, ẹ agree. Can you imagine? Ẹ jẹ́ n play fídíò ètò ògbó àjọpọ̀ fídíò ni o.
Video. I'm talking about how the federal government of Nigeria are now begging Bello Turji, who is the head of all these bandits they call the Fulani terrorists. They are begging him to accept an amnesty and they want to reward him massively.
Kí lẹ gbọ́? They are begging Bello Turji to receive amnesty. Wọ́n bẹ̀ẹ́ láti gba pé a tú ẹ sílẹ̀. Begging Bello Turji, begging Bello Turji. Kábíyèsí Elédùmarè, ah!
This Bello Turji, from our record, he and his team has eliminated, or let me use the word, killed almost 30,000 Nigerians. You heard me right, okay?
Ẹni tó ti pa, ẹni tó wọn àtàwọn sọ̀ǹgbé ẹ̀ tí wọ́n ti pa more than 30,000 Nàìjíríà. Ṣèbí ìtọ́rí lọ́sọ yẹn, ìtí wọ́n rí kọ́ inú 30,000 yẹn, ṣe mọ iye Yorùbá tó bá wà, ṣe mọ iye Yorùbá tó bá wà bẹ́ẹ̀? Ṣèbí táwọn rí ni wọ́n sọ yẹn, statistic tí àwọn ṣe nìyẹn. Ẹ máa gbọ́ lọ o.
If you ask for the proof, I'll give it to you. They have killed almost 30
Ó ní tí ẹni tó bá fẹ́ prove, òun máa fún. That is for you to know that ó mọ ohun tó ń sọ.
Thousand Nigerians. In Zamfara State, there is what Dauda Lawal, the governor of Zamfara, he set up a first line of defense in form of vigilante, but they armed them very well. And these people has been killed by bandits so many times, I mean the terrorists. But this first line of defense, there was a day they wanted to eliminate this Bello Turji.
Ẹ máa gbọ́ o.
They have killed so many of his men. They were about to get him down. It wouldn't have taken them like 24 hours again to eliminate this man because they have fought the battles in the forest, killing his men that are defending him. A cop came from Abuja, "Stop fighting the man, don't kill him, don't use kinetic again, let us negotiate with the man."
Ṣé ẹ gbọ́? Ó kun kínkín ní báyìí kọ́ mú Bello Turji. Àwọn olórí burúkú bàbá wọn tó Fúlàní kàbà tó wà níjọba bàbá Tinubu, wọ́n dẹ̀ pè wọ́n látàbújá. Ta ló wà lábújá? Bàbá Tinubu àti ta ni? Ẹnu tèmi kọ́ lẹ ti máa gbọ́ kúrò àti ṣàlàyé.
Ẹ máa gbọ́ lọ.
You are living in a kingdom of darkness. Stop praying against the kingdom of darkness because you already live in one. Now, so many Islamic clerics in the north said that Bello Turji has agreed to release so many victims in his captive, in his camp. Those who are captives in his camp, he has agreed to release them. But I'm still surprised to the reason why, if you talk about Nnamdi Kanu, if you talk about Nnamdi Kanu's release, the Southeast governors will kick, everybody will kick, Southwest will kick, the North will kick. Nobody wants this man to be released. And is it not getting done to you that Nnamdi Kanu has exposed a lot of things these people are doing?
Yes.
I mean, a terrorist, his men are still kidnapping, killing all over the country. They are begging him to accept amnesty. Instead of to kill him, instead of to eliminate him or arrest him and charge him for treason and send him to life in prison. But no, Nnamdi Kanu is their problem. You see, you people don't know what is coming. A government that sponsors terrorism, a government that pays terrorists. When Dauda Lawal, the Zamfara State governor, came out to say that Tinubu's Minister of Defense, Matawalle, is the one sponsoring them, that he kept these terrorists in government house in Zamfara State when he was governor before 2023.
We all heard it.
The man was jettering and coming out to say it's not.
Was he prosecuted?
The sitting governor can come out on the national television to speak out such sensitive information and you said it's lying.
And nothing is happening.
Everybody is now focused on 2027 election. The government are busy trying to consolidate terrorists so that they can use them for the election, like what they did in 2014, 2015. Borno State government last year 4.5 billion, this year 7.4 billion for repentant terrorists. You people don't know what is coming.
Billions of
And then Nnamdi Kanu, that the Federal High Court
Ẹ wò ó, ṣẹ́yìn náà ti rí bẹ́ẹ̀ yẹn, ṣe pé Masbi TV ò parọ́? Torí ẹ̀ lóye máa ń dùn mí tí n bá sọ fáwọn èèyàn wá pé ẹ ṣàtìlẹ́yìn fún Masbi TV. Àìmọye àwọn information tó wà lẹ̀. Àná sìn mo sọ fún wa pé fóònù mi kan ti fọ́ lójú, fóònù tó yẹ kí n lò gbọgbọgbọgbọ fún program tí mò ń ṣe yìí, fóònù tí mò ń lò Camon 20, torí pé ní gbogbo fóònù tí mo ní, òun ló clear jù. Wọ́n gba àwọn fóònù tó kù fi bẹ́ẹ̀ clear bí òun, wọn ò dẹ̀ lè ṣiṣẹ́ tó ń ṣe. Ẹ support mi, fóònù mi ti fọ́ lójú. Ẹ ìkárí Nàìjíríà ni mo wà ní ẹ àti ṣé ò ṣe problem, owó díẹ̀ ni màá fi ṣe. Ṣùgbọ́n níbí báyìí, nígbà tí mo ṣe owó tán ní kí n lọ mú wá, ó lọ bí àbí 350,000 tí màá fi ṣe nígbà tí mo ṣe sí owó tán ná bíbáyìí. Kí la wá ń tan ara wa fún? Ọmọ Yorùbá, ẹ ti gbọ́ nǹkan tí Happy Okocha sọ. Ó ní allegedly, mi sí mbẹ̀, ó lóun ní proof lọ́wọ́ pé wọ́n ń bẹ Bello Turji kó surrender, káwọn fún ní amnesty, káwọn díẹ̀, and they are ready to give him billions of naira. We all heard it. Èmi kọ́ mo sọ náà, èmi kọ́. Tó bá jẹ́ Masbi TV ló sọ, ẹni wọ́n ló pa ó lọ form ẹ̀ ní ẹ kìíní kan, ẹ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀. Inú mi dùn pé èmi kọ́ mo sọ yìí. Ó jẹ́ lọ dira ọmọ Yorùbá. Mo ti sọ fún yín, mo náà wà Yorùbá, wọ́n ti sọ wá dẹrú. We are not even up to second class citizen in Nigeria anymore. Tẹ́lẹ̀ tí làwọn sọ pé second class ni wá, nísìnyí a ti di 99 class, class tí ó ní level, àyè tí ó ní level ni Yorùbá wà ní Nàìjíríà sí. A lè pariwo fún yín, ẹ jẹ́ ká máa bá tiwa lọ, kó ní kálukú máa lọ. Ẹni rọ ni a lè lọ kíníkan kíníkan, àìdẹ̀lẹ̀ lọ, ọwọ́ ìbàbá wa ló wà. Ohun tí ó dẹ̀ yí, ohun tó yẹ ìbàbá wa, ohun tí ò yé yín ó pọ̀ jù kan tó yé yín lọ. We have nothing to lose. Who am I? Kí ni mo já mọ́? Kí ni network mi? Mi ní network, mi ní kankan, kò sówó, kò sí gbogbo ẹ̀. Torí ara pé kò sí àwọn nǹkan yẹn náà la fi join kìíní yìí, la fi sọ pé ṣe la ṣe join hand together pẹ̀lú Yorùbá Nation, ká lè tètè gbà kí ara lè tú everybody. Yeah, ẹ wo bí nǹkan ṣe wọ́n tó wọ́n bí òfò. Àwọn olórí burúkú kan wọ́n wá náà lọ kó coalition jẹ́ ADC.
Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni gbogbo yín tẹ wà ń bẹ̀rẹ̀ tẹ nífẹ̀ẹ́ àwọn tó wà Nàìjíríà, ṣé collation lẹ máa ṣe? Because you all know the problem. Gbogbo wa la mọ̀ pé foundation Nigeria is the problem. A máa dáwó, oníkálukú àwa kọ́ tiẹ̀ bó bá ṣe fẹ́, tó túmọ̀ sí pé oníkálukú àmà bá tiẹ̀ lọ, oníkálukú lọ ṣe foundation lé ẹ̀, kó lọ ṣe ilé ẹ̀ bó bá ṣe wù ú. It is now become a shame láti máa lo páálí Nàìjíríà fi travel anywhere in the world. Tó bá ti lè rí páálí yẹn lọ́wọ́ ẹ̀ báyìí, automatically o ti become a suspect. Wọ́n kọ́ rí páálí ìlú yẹn lọ́wọ́ ẹ̀. A dẹ̀ ní páálí mi tí a lè lò a ní. Ìyẹn la ṣe gbọ́dọ̀ jìjà ká pull out of that shit hole country. Àwọn ọmọ Yorùbá, à ń ṣe dáadáa káàkiri àgbáláyé because we are peaceful people. We always embrace peace. We want nothing but peace. We want nothing than being peaceful. Ẹ jẹ́ àbẹ̀ sí máa kọ́ sí comment section wípé àwọn ọmọ Yorùbá ń kọ́ o, àsowọ́ pẹ̀lú anybody láti ṣe òṣèlú àbí anything. Òmìnira la fẹ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ sáré dẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀lú àbáwọ̀ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo wàṣẹ́sẹ́ náà gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò. Bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọlabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayé. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó oṣù òórùn oṣù màlúù ló lé ọkiri ojú ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí.
Ẹ má bínú, polówó yẹn cut ni o, ó cut ni o. Ẹ má bínú, ẹ̀kan ẹ ká máa gbọ́ lọ.
Bolórí bẹ̀rí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ náà rẹ̀ yóò tá rẹ̀ ló pọ̀ lọ́dọ̀.
Ẹ káàbọ̀ padà ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn fún wọn tó bá fẹ́ dira, tó fẹ́ di ọmọkùnrin, òun fẹ́ ṣoògùn tajà, àwọ̀rò àfàrò tested okay ní bàbá. Ẹ pè wọ́n. Mo máa ń sọ mi mọ̀ wọ́n rí o, but iṣẹ́ wọn tó iṣẹ́ tó dáa tó ń ṣe ló fà á tí mo sì ṣe ń dárúkọ wọn fún yín, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa mass big á nídìí babaláwo mass big ọ̀kẹ́ ìṣe aláwo now. Tó di ká máa bọ́ sí ìpele tó kàn, ẹja tó sáré dẹ̀ka ìpolówó ọjà kà sí wọ́n ṣàfihàn.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yàdànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólà Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ ọbẹ̀.
Ọmọ Yorùbá, ẹ káàbọ̀ padà. Ẹ̀yin náà ẹ wò wọ́n ń bẹ àdàlúrú, ẹni tó ti pa more than 30,000 ọmọ Nàìjíríà. Wọ́n wá ní wọ́n ń bẹ̀, wọ́n ń bẹ̀. Wọ́n tún sọ̀rọ̀ kan nígbà tí wọ́n fẹ́ pa àwọn ọmọ ẹ̀yìn ẹ̀tọ́ tó kù díẹ̀ kó pa òun.
Call wá látòkè pé kó fi sílẹ̀, kó má pa mọ́, báwọn fẹ́ bá negotiate. Can you imagine? Ẹ̀rọ tẹ̀ wá ní ká continue pẹ̀lú rúlù báyìí, over my dead